Ó dáa, ó dáa, ó dáa ká máa ka iye ọjọ́ wa.
Kó lè máa pọkàn wá sí.
Sí kọ̀ọ̀kan.
Ẹ bá wa yìn, ẹ bá wa yìn Olúwa.
Hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀
Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
kó bá mi gbé ga.
Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
Nítorí Sunday ọmọ Ìkọ̀tún yé mo bá òde.
Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Sunday mi rí kọtú o, ẹni tó ń pa ẹ́ mọ́ ò lójoojúmọ́, ẹni tó ń ṣọ́ ẹ nínú ewu gbogbo, oore tó ṣe fún ẹ kò ló ń kà rárá. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá wa gbéga. Oh.
Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
Nítorí Sunday mi rí kọtú o,
Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
ọkọ̀ Àdìsá.
Ẹ bá wa yìn Olúwa, hallelujah.
Oh.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ọlọ́jọ́ ìbí gbéra nílẹ̀ òyìnjó yá, ò bá tètè gbé bọ́dì yẹ
Jàre.
Ọlọ́jọ́ ìbí gbéra nílẹ̀ ìjó yá, ò bá tètè
Tètè gbé bọ́dì rẹ̀ jàre.
Aláṣẹ Ìkọ̀tún Motors. Ọkọ̀ Àdìsá. Èèyàn tèmi àlóyìn lòun. Sunday mi rí Kọ̀tún o. Wọ́n gbọ́ no be play, no be play, no be ṣeré ṣeré. No be play,
No be play, no be ṣeré ṣeré.
365 days, no be play, no be play, no be ṣeré ṣeré. Sunday,
No be play, no be play, no be ṣeré ṣeré.
Nítorí wípé ẹlòmíràn ti kú. Oh, ẹlòmíràn wọ ẹ̀wọ̀n. Ọlọ́jọ́ ìbí gbogbo ara ni mo fi kí ẹ kú oríire o. Ẹlòmíràn sì rí níbẹ̀ tí mọ́tò ti ọpẹ́ ọpẹ́ o.
Èmi kò lè ṣàìṣọpẹ́.
Sunday mi rí kan sí
Èmi kò lè ṣàìṣọpẹ́.
Bàbá Whitney.
Oore tí bàbá ṣe fún ọ, èmi kò lè ṣàìṣọpẹ́.
Habas Sunday wá gbọ́ ìwọ mà tí wọ́n ojú rere bàbá. Ọkọ Àdìsá yẹn mo bá lọ. Bàbá Whitney máa gbádùn ní tìyẹ. Bàbá mú ìwáyé mo bá ròde o. Bàbá Ráyọ̀ ṣọ́ngbóhùn lẹ́nu mi. Aláṣẹ Ìkọ̀tún tí mo kọ́kọ́ rí. Ìkọ̀tún Motors yẹ́yẹ́ ó ṣẹ̀rù bà mí.
Sunday, òṣèré bà mí, ó já mi láyà o. Yé yé,
Ó ṣẹ̀rù bà mí.
Òṣèré bà mí, ó já mi láyà o. Bá mi ṣètọ́jú Àdìsá o. Òrékè lẹ́wà o. Ọmọ wọn níjẹ̀bú òde o. Ọlọ́láyé mo bá ròde o. Ìwọ lè ní ọtí kú ó gbọ́dọ̀ pa. Aya rere lọ́dẹ ọkọ. Aya rere lọ́dẹ ọkọ tí mo kọ́kọ́ rí o. Àdìsá ṣe bóńbóń lẹ́nu mi o. Ìwọ ò dẹ̀ ní kú rewéréwé. Ọlọ́lá tí mo bá ròde. Ikọ̀ tí Sunday ló níyè orí ló ní ṣe. Òó ẹ̀dá ò láròpin o. Tọ́jú Sunday
Orí lórí ṣe.
Yé o yé o yé o.
Ẹ̀dá ò láròpin o.
Sunday mi rìkọ̀ tún lónìí. Ètùmàrè fún mi ní mọ̀ní. Ètùmàrè fún mi ní mọ̀ní. Ètùmàrè fún ẹni mọ̀ní. Ètùmàrè fún ẹni mọ̀ní. Aláṣẹ ikọ̀ tí mọ́tò Sunday wá gbọ́. Tó bá wù ẹ́ ò lè bẹ̀rẹ̀ kójó. Àwọn tí tọ̀kẹ́yẹ mo bá ròde ní sí. Bá mi ṣètọ́jú Michael, Àrẹ́gbẹ́ṣọlá mi o. Ẹ̀yàtọ̀ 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 jọ. Ẹ̀yàtọ̀ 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 jọ. Ọlọ́lá mo bá ròde jọ̀wọ́. Ṣeun gbàdá ṣó ń gbóhùn lẹ́nu mi o. Ẹ bá mi tọ́jú òní tèmi o. Àwọn NNPC collection o. Tóbi ọ̀kẹ́yẹ mo bá ròde o. Ọlọ́lá ṣá ló ní tèmi. Ooo orí ló ní ṣe. Ẹ̀ta ò láàárọ̀ Ẹ bá tọ́jú Tóbi ọ̀kẹ́.
Láròpin o. Orí lórí ṣe.
Àwọn tèmi àlóyìn lóhùn
Ẹ̀dá ò láròpin o.
Yéyéyé tóbi tóbi
Èdùmàrè fún mi ní mọ̀ní. Èdùmàrè fún mi ní mọ̀ní. Èdùmàrè fún mi ní mọ̀ní. Èdùmàrè fún mi ní mọ̀ní.
Sunday mi rí kan tún wá gbọ́ mo ní gbogbo tí ò dúpẹ́ lé lórí
Ló kú yé mi.
Ọkọ Àdìsá ṣe bóńbóń lẹ́nu mi o. Gbogbo tí ò dúpẹ́ lé lórí ló kú yé mi. Ẹ bá mi tọ́jú Dan Trust of Asaba o. Tímọ́tímọ́ ti Sunday Ìkọ̀tún tí mo bá ròde o. Àwo Harrison Harrison of Germany. Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ọlọ́lá ṣóńgbóhùn lẹ́nu mi. Gẹ̀gẹ̀ bá mi tọ́jú Máyọ̀wá Ògìdì Olú Àjàyí tí mo bá ròde o. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbádùn láyé ẹ. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbádùn láyé ẹ. Ẹ tún bá mi tọ́jú Mayor of Houston o.
Jagunjagun tí mo bá ròde o. Ọlọ́lá tún gbàgbé onítàn ẹ̀. Ọlọ́lá Mayor tí mo bá ròde. Ó yá nítorí Mayor, jagun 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 ló ń bọ̀. Jagunjagun ló ń bọ̀ Mayor olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀ olórí ogun ẹ gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun
ló ń bọ̀.
Gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀ òkè.
Ẹ bá tọ́jú wo ní tèmi ọlọ́lá tí mo bá ròde o. Aláṣẹ Ìkọ̀tún Motors tó kárí gbogbo àgbáńlá ayé. Sunday òní kú kó tó kú òní faragbáru rẹ̀. Sunday òní kú kó tó kú òní faragbáru rẹ̀. Wọ́n gbọ́ ẹni ẹlẹ́ni o kò ní gbà ṣe rẹ̀ ṣe. Sunday ẹni ẹlẹ́ni o kò ní gbà ṣe rẹ̀ ṣe. Ẹni ẹlẹ́ni o kò ní gbà ṣe rẹ̀ ṣe. Ẹ Sunday ó ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn láyé ẹ. Ó ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn láyé ẹ. Ó ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn láyé ẹ. Ọmọ ṣíjú wọn lọ́mọ bá ròde àyànfẹ́. Ẹni apẹ̀tẹ̀pẹ̀ wọn ká tójú ẹ̀bùn lẹ́ni pípele ló dẹ̀ ń pele. Díẹ̀díẹ̀. Ẹni apẹ̀tẹ̀pẹ̀ wọn ká tójú ẹ̀bùn lẹ́ni tó ń pele sí lójoojúmọ́. Ẹ̀jẹ̀ tí Sunday mìíràn kan tún tí mo kọ́kọ́ rí. Ìgbàrà òkè ní lẹ́mọ̀dẹ̀ máa bá ẹ débẹ̀ ṣòwèrè. Ọmọ ṣíjú wọlá ọlọ́lá tí mo bá ròde àyànfẹ́ Elédùmarè ni o. Ìwọ ṣá máa gbádùn ní tìyẹ kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Aláwo kọ́. Orin tí Síjú Wọlá kọ sí mi létí nítorí Sunday mi rìkọ̀tún o. Aláṣẹ Ìkọ̀tún Motors tó kárí ayé, ó ń bẹ ní Texas, ó ń bẹ l'Àbújá, ó ń bẹ nìbàdàn, ó ń bẹ lẹ́kọ̀ọ́ ilé. Ẹ ó Ọlọ́run ni. Ìgbàrà òkè nílé wo ní tèmi mo dẹ̀ máa bá ẹ débẹ̀ ṣohun rere jọ. Aláwo kọ́. Ọlọ́run ni. Oníṣègùn kọ́. Ọlọ́run ni. Sunday ènìyàn kọ́. Ọlọ́run ni ènìyàn kọ́ o, ènìyàn kọ́. Ọlọ́run ènìyàn máa kọ́ o, ènìyàn kọ́.
Ọlọ́run ni.
Tó bá rí bẹ́ẹ̀ wá gbọ́ ẹ̀yìn mà tí rojú rẹ̀ bàbá. Èdùmàrè ti dá yín lóhùn o. Sunday Wọlé àṣẹ o. Ó dá mi lójú arẹ́sì ayọ̀ gbà. Ẹ o, gbogbo ènìyàn ló máa bá ẹ yọ̀. Suleiman ọlọ́láyé mo bá rántí jọ̀wọ́. Òyìnbó eléko. Mustapha mi Suleiman. Tímọ́tímọ́ tí kọ̀tún yẹn mo bá ròde. Ìwọ́lẹ̀ ènìyàn tí kò gbọ́dọ̀ pa. Ọlọ́lá táwọn gbọ́dọ̀ ṣe. Mustapha, ìwọ ni pàṣípàṣù tó ń pàṣù lọ́wọ́lọ́wọ́. A ní kí wọ́n pàṣù wá sílé. Mustapha, pàṣùpàṣù tó ń pàṣù lọ́wọ́lọ́wọ́. A ní kí wọ́n pàṣù wá sílé. Ẹ má fọmọ wọn mọ́ o. Biggie. Biggie of Easton o. Ẹ má fọmọ wọn mọ́ o. Biggie of Easton. Ẹ má fọmọ wọn mọ́. Tẹ bá fọmọ wọn mọ́, ẹ olùkọ́ bá. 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 Olólólólólólóló. Biggie Easton, èmi ní tìmí o. Ẹgbẹ́ náà wá wojú sí mi bọ̀bọ̀. Ẹni tó dá mi mọ̀ ṣáwọn ló lè ròyìn. Ẹgbẹ́ náà wá wojú sí mi bọ̀bọ̀ o. Ṣẹ́ni tó dá mi mọ̀ ṣáwọn ló lè ròyìn. Ṣùgbọ́n èmi lolúwa tì mí. Ọmọ ìyá ẹlẹ́jà ṣó ń gbọ́nà sí àmì o. Èmi lolúwa tì mí. Ọmọ ìyá Àbẹ̀ní wọ́n máa sọ pé ṣé wọ́n ò gbọ́ lórí rédíò? Àbò òrí lórí tẹ̀lé. Ṣé wọ́n ò gbọ́ lórí rédíò? Àbò òrí lórí tẹ̀lé. Ó dá mi lójú, mo ti mọ̀ pérégedé. Ènìyàn láṣọ tèmi o. Wo, ó dá mi lójú, mo ti mọ̀ pérégedé. Ènìyàn láṣọ tèmi o. Abasa. Kí wọ́n hafiz mímọ́ tàtà yìí wọ́n lọ́lá. Mánéjà gbogbo ikọ̀ tún mọ́tò ní Nàìjà. Tẹ́tí ẹ̀ bá já nílé tìmí aládàá lóyìn lòun. Òun ló ń pè bí yẹn sí dáadáa. Ìwọ ṣá máa jó síbi tó wù ẹ́, kò dẹ̀ máa kí bọ́rọ̀ kí n kẹlẹ́lẹ́. Ọlọ́láyé mo bá ròde, ṣóńgbóhùn lẹ́nu mi dáadáa. Sunday, ó yá kárẹ̀lé ilé bàbá ẹ̀. Orí àtẹ kì í sùn ta ò Sunday, ó yá kárẹ̀lé ilé bàbá ẹ̀. Orí adé kì í sùn ta ò. Ó yá kárẹ̀lé ilé bàbá rẹ̀. Orí adé kì í sùn ta ò Sunday, ó yá kárẹ̀lé ilé bàbá ẹ̀. Orí adé kì í sùn ta ò. Ó yá kárẹ̀lé ilé bàbá ẹ̀. Ọmọ ìgbàrà òkè ṣóńgbóhùn lẹ́nu mi o. Ọmọ ẹlẹ́wẹ́yọ̀ ọlọ́lá tí mo bí o. Àsùngbàgbé wo ní kàn ẹ́. Ó yẹ kárẹ̀lé ilé bàbá ẹ̀. Orí adé ìmọ̀ ìsùn ta ò Sunday. Ó yẹ kárẹ̀lé ilé bàbá ẹ̀.
Orí adé kì í sùn ta. Ìgbàrà òkè nílé mo dẹ̀ máa bá ẹ débẹ̀ o. Ọlọ́lá ṣóńgbóhùn lẹ́nu mi o. Ọ̀dọ́mọdé olówó tí mo kọ́kọ́ rí. Ọlọ́lá tí mo bá ròde Sunday. Ó yá kárẹ́lé ilé bàbá ẹ̀. Orí adé kì máa í sùn ta o Sunday bàbá. Ó yá kárẹ́lé ilé bàbá ẹ̀. Orí adé
Kì í sùn ta o.
Ó yá kárẹ́lé ilé bàbá ẹ̀. Orí adé kì máa í sùn ta o Sunday. Ó yá kárẹ́lé ilé bàbá ẹ̀. Orí adé. Abbas. Ó yá nítorí Sunday. Sunday wá gbọ́ ibi wọ́n rí o kàn kígbe rẹ lọ. Ibi wọ́n rí o kàn kígbe rẹ lọ. Orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dùn bí. Òtútù yìí mẹ́ja lálẹ́ odò. Àkókiri bọ̀dì, ó kú ìrọ́jú torí bí kì bá rorò ó ní láti dá gbógbé. Iwájú iwájú lọ̀pá ìbí tí ń ré sí. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ ń yẹnu. Àtẹ̀gbé lẹ́sẹ̀ ń tẹ̀ ná. Koríko tẹ́rin bá ti tẹ̀ àtẹ̀gbé ní láyé nítorí pé orógbó ṣóun ló má ṣírí orógbó. Èpo igi ṣóun ló má ṣírí orí. Ìgbọ́ àtàrẹ ṣóun ló má ṣírí àtàrẹ. Àwọn ọlọ̀tẹ̀ wọ́n dìde rógún, wọ́n dìde rógún o, wọ́n ránṣẹ́ padà ń ṣe, wọ́n ránṣẹ́ padà ń ṣe, wọ́n bẹ̀ oníṣègùn lọ́wẹ́, wọ́n bẹ̀ oníṣègùn lọ́wẹ́, wọ́n yọ kùmọ̀ yọ kóńdó, wọ́n yọ kùmọ̀ yọ kóńdó, wọ́n fẹ́ wọlé ọlá, wọ́n ní kàkà kékun má jẹ tètè, wọ́n á fi ṣàwádànù. Ọ̀rúnmìlà yarí pátá ránṣẹ́ p'Odùduwà, Odùduwà bá gbéra, ó fàṣẹ sẹ́nu, ó fàṣẹ sẹ́nu o, ó kàyájọ́ lé wọn lọ. Kí ló ti rí? Yé abẹ́rẹ́ kò gbúdọ̀ kọ́ òun wáṣọ. Kọ̀ǹkọ̀kan kò gbúdọ̀ kọ́ òun odò. Ẹ̀yin tó láyé ẹ má ṣe kọ́ òun wá wá. Ibi wọ́n rí òun kọ́ kígbe rẹ lọ. Sunday awuyewuye
Awuyewuye.
Bá ń tọ́jú kí wàrà fi sí mi o. Máníjà ikọ̀ tí mọ́tò tó ń bẹ ní Naija. Awuyewuye awuyewuye. Awuyewuye àwòye ọ̀tẹ̀. A ò ní kẹ́ẹ̀tù wo ìlú la. Abbas Sunday wọ́n ṣèbó ti tán. Ikọ̀ túmọ̀tò ṣóńgbóhùn lẹ́nu mi dáadáa. Wọ́n ṣèbó parí. Ẹ wo ọ̀nà tó lúwa gbé gbà ó wá jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wò ó, ẹ wò ó,
Ẹ tún wò.
Ọlá ò tán, ọlá kù sẹ́yìn.
Jaburata.
Ọlá ò mà tán, ọlá kù sẹ́yìn o.
Jaburata.
Ọlá ò tán,
ọlá kù sẹ́yìn. Jaburata.
Sunday ọlá ò mà tán, ọlá kù sẹ́yìn o.
Jaburata. Ọlá ò tán, ọlá kù sẹ́yìn.
Abbas.
Jaburata.
Ẹ máa ń tọ́jú wọn ní tẹ̀mí ràtàtà tí mo ṣíjú rí. Sunday mi rí kan tún o. Ìwọ làwọn arábà ń bí àwòtí K1 The Ultimate ṣọ́ngbọ́nà sí àmì dáadáa.
Yóò ṣe ẹ́ lọ́yìn tí.
Ọlọ́lá tí mo bá lọ àyànfẹ́.
Sunday ó ní kíní àṣewọ̀n náà wá o. Gíwá peace àṣewọ̀n náà wá o. Wá gbọ́, mi ò mọ̀ pé wọ́n náà wá o. Ọpẹ́lọpẹ́ kámẹ́rà o. Ló jẹ́ kí n mọ̀ pé wọ́n náà wá o. Ọpẹ́lọpẹ́ kámẹ́rà o. Ló jẹ́ kí n mọ̀ pé wọ́n náà wá. Gíwá ẹ má bá wí ẹ má bá jàjọ. Ìjó ló ń jó, ó kọ́ lè máa retí yẹn. Ìjó ló ń jó. Òye wá gbọ́ mọ́ ní ìrù mi tó ń jó yé tó ń jó lórí omi. Calm down. Èèyàn tèmi àlóyìn lòun wá gbọ́. Ìkọ̀tún mọ́tò tí mo bá lọ àyànfẹ́. Ọlọ́lẹ́yìn mo bá wọn dé àsùngbàgbé oníkan ẹ̀. Ṣèbóhùn gbóhùn lẹ́nu mi, ọlọ́láyé mo bá lọ àyànfẹ́. Sunday èrè la ó jọ jẹ o, èrè la ó jẹ. Èrè la ó jọ jẹ o,
Èrè la ó jẹ.
Ẹni bínú gbogbo wa, wà lọ jẹ wà lálágbọ́n. Ẹni bínú gbogbo wa, wà lọ Ẹ wò ó.
jẹ wá lálágbọ́n.
Ọkọ Àdìsá yẹn mo bá wò ó dé o. Ṣe gbogbo lẹ́nu mi, ọlọ́lá ló ní tèmi o. Ẹ o, ìròmí tó ń jó.